Abandon projects, especially a project that is as fundamental and germane to the existence. In fact, let me put it this way. It is an existential threat if we do not restructure this country. To the Yoruba, how do we survive? In a situation where we are so strangulated, we are not even given the right to even own what God has given to us. We can't even have control over our own resources. And you think that somebody like me or my leaders or those of us who have the conviction that we must restructure this country will abandon it? Ṣé báwọn bàbá wa ṣe abandon ẹ̀ nìyẹn?
Ṣé Tinubu wá lòun ó ṣe àtúntò yìí?
Ṣé ẹ rí ẹ̀yin amọ̀nà ẹbí ní Ọ̀yọ́ yìí gan ni wàhálà. Ẹ lọ́ọ̀rẹ́ bá ṣé mi mo fẹ́ answer fún Tinubu nìsín. Nígbà ẹ bá pàdé ẹ̀, kàkà ká ẹ béèrè the right kind of question, ọ̀tọ̀ ni tẹ́ mọ̀ béèrè.
Ṣùgbọ́n ṣó ti débẹ̀? Ṣé ìwé ti déwájú Tinubu?
Ìwé tó déwájú rẹ̀ tó lè ó lè ó lè ó lè ó lè dín ní 25. Eléyìí tèmi gan kọ tí gbogbo wa kọ tá a mú lọ sàbújá. Àwọn kan tó wá bá mi pé, "Ah, olórí oko ní ẹ̀dà tí eléyìí tí South West present, àwọn fẹ́ rí i." Àtúngbélé wọn lọ. Ah, ìwé tá a kọ 280 pages, ọpọlọ ló sọ kalẹ̀. Ìwé tá a ti ń kọ láti 1991 láyé Àkábàṣọ̀run, tá a improve ní 1997, tá a tún ṣe, tá a gbé kalẹ̀ ní 2006, tá a tún ṣe ní 2014 confab, tá a tún gbé kalẹ̀ ní 2017, tá a ń yiri ẹ̀ wò. Ìwé tá a pè SAN ẹ̀gbọ́n mi, ẹ̀jẹ̀ mi ní o, Akíntọ́lá SAN.
Olóyè Níyì Akíntọ́lá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ mi ní, ẹ̀jẹ̀ kan náà, ọmọ ilé kan náà ni à. Mo pè sí, mo pé ẹjí kí wọ́n ti pè é alápínní, gbogbo wa lájọ ṣèwé yìí, àtàwọn àgbàlagbà tí ìtẹ̀ tún ń ṣe nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, pé gbogbo wa lájọ ní kínní. Even Victor Taiwo, mo pè sí pé ẹjẹ́ àjọ yẹ̀ wò, alàgbà Káyọ̀dé Samuel, Balógun Akin Ọ̀ṣuntókun, gbogbo wa la tún jókòó la yẹ̀ wò pé bó o ní àtúwá tún lọ fi lọ àwọn olórí olórí pé wọ́n ní ó dáa ká máa gbé lọ. Ṣe là ṣe àgbà kọ́bọ̀, àgbà ₦1 lọ́wọ́ ìjọba, àgbà ₦1 lọ́wọ́ gómìnà kankan nílẹ̀ Yorùbá. Èmi sì lé lórí ẹ lọ́wọ́ béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé tí ń bá déwájú rẹ̀ pé, "Ah, gómìnà máa ń lọ Àbújá, àwọn ò nídìí nǹkan báyìí." Ẹ mi ò débẹ̀, mo sì lẹ́tọ̀ọ́ àti débẹ̀, ṣùgbọ́n díẹ̀ tí mi ò fi débẹ̀ ni pé wọ́n sọ pé, ah, ẹni àwọn kan tó fún wọn lówó, àwọn kan ò fún wọn, bóyá tàwọn tí wọ́n bá fún wọn lówó ni wọ́n ó gbà. Kì í sì ṣe gbogbo nǹkan náà lówó. Iyì ńkọ́, ọlá ńkọ́, ntọ́lọ̀ ń fún wa ńkọ́? Ṣáà mọ́ àgbékalẹ̀ ọ̀rọ̀ ni. Ó dà, kí la fẹ́ gbowó fún? Torí a fẹ́ ra tíkẹ́ẹ̀tì lọ Àbújá, èló wọ́n ń ta tíkẹ́ẹ̀tì? A sì lọ àbọ̀ àbọ̀mọjẹ́, a ti ṣe ń tá a ṣe, ó kù sọ́wọ́ olórí oko.
Láìpẹ́ yìí níjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yọ ọkọ̀ Sunday Adéyẹmọ, ìyẹn Sunday Ìgbòho, ní ẹ̀yọ́ kúrò nínú orúkọ àwọn tí wọ́n ń wá kiri pé ó dáa o, kì í ṣe wanted mọ́ o, àwọn òṣẹ̀ṣẹ̀ mọ́ wá kiri mọ́ o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe léyìí. Kí ni ìwòye yín lórí rẹ̀? Sunday Ìgbòho náà?
Kudus náà ni mo gbé sá mo délẹ̀ kan ló fẹ́ lo tọ́ílẹ̀tì, mo ní ọlọ́ọ̀ lo tèmi. Ìjọ àbúrò mi Sunday ló wá sí tọ́ílẹ̀tì náà ló lò. The only difference pé ńgbà tó ń lọ ibi mọ̀mọ́ kó wáìnì sí, "Ah, ẹ̀gbọ́n mi, kí ni bẹ́ẹ̀ ni wáìnì ọba bóyá bá mẹ́jọ, ó sì kó mẹ́fà," mo sì yọ̀ǹda rẹ̀ fún un. Àsìkò ròǹbì alọ́lé bàbá Adébánjọ, Ọlọ́run fọ̀run kẹ́ àwọn méjì tó bá nù lé mi jọ náà, wọ́n ti dolóògbé, Yínká Odùmákin àti Ṣọlá Làwà. From there alọ́dọ̀ bàbá Adébánjọ, from there wá sọ́dọ̀ Ibà Kakanfò. So tọ́mọ náà da nítorí tiẹ̀ mo ti gbéra ní ìtàn rere lámọ̀ pa.
Àmín.
Mo wà níbì kan tó ń pè ní Radisson Blu. Èmi náà mọ̀ wọ́n bá pè mí, màá sì mọ dá gáàsì wáìnì kọ̀ọ̀kan mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo wà níbi mo ti ń dá gáàsì kan mu ní Akin Ọ̀ṣuntókun pè mí pé bàbá Ọbásanjọ́ ń lọ Benin Republic, pé president wọn àná ìyá rẹ̀ kú, pé kí n sọ fún bàbá Adébánjọ pé ọ̀rọ̀ Ìgbòho, wọ́n sì mú Ìgbòho ńgbà náà sí Benin, pé kí president Ọbásanjọ́ kó jọ̀ ní Ọlọ́run kó bá a dá sí i, kí mọ̀ wá gbé, nítorí àti ń gbọ́ fìrìfìrì pé Buhari fẹ́ gbé. Èmi náà bá gbé tẹlifóònù, bá pe bàbá Adébánjọ. Bàbá ní òkè, àwọn ó pe bàbá wa Ọbásanjọ́, wọ́n sì pè é. Ní táwọn méjèèjì wá rẹnu kò ní pé kémi wá wá sí Abẹ́òkúta kí wọ́n á explain gbogbo ohun tó ṣẹlẹ̀. Àbá lọ àbábọ̀ náà ni pé wọn ò rí Ìgbòho gbé tẹ́lá, àti ẹ̀gbọ́n pé wọ́n ti gbé pléènì kalẹ̀ tí wọ́n fi gbé. So gbogbo wa náà la ṣiṣẹ́.
Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀.
Kóra ṣe mẹ̀dọ̀.
Ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń wáyé lọ́dọ̀ àwọn ọba aláyé, bẹ̀rẹ̀ látòrí Ipò eléyìí tí Ṣèyí Tinubu jẹ, aya rẹ̀ ló kọ́kọ́ wá joyè tí wọ́n fún lóyè.
Wọ́n bá sọ jù bẹ́ẹ̀ lọ, answer tí màá fún ẹ ni màá fún ẹ.
Ṣèyí Tinubu náà joyè.
Àní ọmọ tì mí ń tìkùtì, ah, ní sùúrù.
Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá.
Wọ́n bá wù ọ́ kọ́ gbé ti Benin Republic jáde.
Àtàwọn kan tó ní ẹ bóyá kan tó máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà, ẹ fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀.
Ní tẹ́mi ọkàn sọ ni sórí wọ́n sọ náà kan mọ́ ní tí Ògúndé bá tún kọrin, yóò sọ pé Yorùbá ponú. Ṣé téèyàn bá ní ọkọ ńlẹ̀, ṣé ó yẹ kó máa fọwọ́ kó mi? Ẹ lọ́ba, ẹ níjòyè, ẹ mọ̀ wọ́n lò. Ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ah, ṣé ọmọ ẹ ti ń jẹ́ kéda ẹ̀rọ? Bọ́ọ̀ bá tiẹ̀ rí wọn rí, ọmọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà ni wọn.
Ó ń kọrin.
Yóò dà fún ọ. Ó ní oyè kan tán fún láti ìlú èbò àbọ̀mọ̀.
Kí ló yẹ ọ̀hún?
MBE. Kí ni sọ MBE?
Member of British Empire.
Ọmọ member of British Empire wọ́n pè. Nígbà wọ́n fún ní MBE, ṣé British Empire ṣì wà nígbà náà? 2 weeks ago, ọ̀sẹ̀ 2 sẹ́yìn, King Charles, kì í ṣe King Charles one o, kì í ṣe Charles two o. Charles one was 400 years ago. British Empire gan started about that time. Charles two was 210 years ago. Charles three la ṣe wá rí tí ò sí British Empire mọ́, ṣùgbọ́n kò ṣe sọ pé Charles one ti lọ, Charles two ti lọ, èmi gẹ́ ń ṣe Charles three. Lónìí olónìí, King Charles the Third is still the king of Australia ní sùúrù. But 2 weeks ago, lọ́sẹ̀ 2 sẹ́yìn, ó sì fàwọn kan jẹ KBE. Kí ni KBE?
Knight of British Empire.
Knight of British Empire. Ṣé British Empire yìí wà? Ṣe rí ẹ̀yin Yorùbá, ẹ wo Benin Republic lásán. Sórí bí mo ṣe answer mi ni màá ṣe máa answer o. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ o. Ewé ọgbọ́n ló ní kí n gbọ́ o. Èèpo ọmọ ló ní kí n mọ̀, ewé olúyeye ló ní kó yé mi. Tí ò bá yẹ́ lòmíì, ó kù wọn lọ́wọ́.
Ó ti yé.
Tèmi kọ́ ló ṣòro. Nílé Ifẹ̀, wọ́n máa pe ibì kan ní Ìlódè nílé Ifẹ̀. Igbó Tàpá, ibẹ̀ ni àti rí ẹnìkan tá a máa pè ní Ọbalẹ̀ṣù. Ibẹ̀ ni Èṣù gangan ti jáde láàlú ògiri òkò. Ilé Èṣù gangan nù. Ẹnìkan tó fẹ́ gbẹ̀bí ńgbà kan, wọ́n bá lọ ilé alára, lọ ilé ajé, lọ gbogbo ẹ̀, wọ́n ní Èṣù lásán ni ọbọ kò gbọ́. Wọ́n fi máa sọ pé lámẹ̀bí ògbẹ̀bí aráàlú dè ti ṣu ọ̀dàrà ló ṣòro o. Tí ọmọ Yorùbá tí ò bá gbọ́ ní tí mò ń sọ, tó fẹ́ máa interpret ẹ̀ bákan, tí ẹ̀ ló ṣòro. Nǹkan tí mo sọ yìí.
Àgbọ́yé.
Benin Republic, tí wọ́n kọ́ tí wọ́n ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nù, yóò dà fún ọ. Kí wọ́n jẹ́?
Dahomey.
Dahomey. Wọ́n wá láwọn ronú sí i pé empire kan wà tó ń jẹ́ Benin Empire. Àwọn òsì fẹ́ jẹ́ kórúkọ rẹ̀ ó parun. Àwọn wá change orúkọ ìlú àwọn sí Benin Republic tó ń pè ní èdè Faransé ní Benin.
Benin Republic.
Ọ̀dà òní òkè. So táwọn kan bá tẹ̀ láwọn tẹ̀ àwọn máa jẹ́ Ọ̀yọ́ ní ìsìn, Ọ̀yọ́ pé Ọ̀yọ́ Republic tí wọ́n sì sí lára wa. Lẹ́bàá sọ pé irọ́ o, Ọ̀yọ́ Empire ti tán o. Ṣé n tẹ̀sán nù? Yéyéyé.
Yorùbá ro.
Yorùbá bonú. Ibi tí wọ́n ń pè ní Ghana lónìí, ṣé Ghana ló ń jẹ́? Gold Coast làwọn òyìnbó pè é. Ibi tí ń jẹ́ Ghana is about 850 kilometres to Accra. Ibi tí wọ́n ń pè l'Accra lónìí, Alàdà ni wọ́n ń pè. Ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Ọ̀yọ́ Empire ni. Ọba méjì ilẹ̀ Yorùbá ń bẹ́ẹ̀ Ghana máa ń ṣe ọmọ Oòduà. Kí ni Yorùbá fi ponú báyìí náà? Wọ́n á sì mọ ọ̀hún tá à ń pè ní ọṣẹ dúdú wa, ó wà ní Àkàrà títí dọ̀la. Orúkọ market wọn tó ṣe ní Mọ́kọ́lá ni. Kí wọ́n sì dá yín lọ́lá. Ìlú kan ń bẹ l'Amẹ́ríkà tẹ́ ń pè ní Ọ̀yọ́túnjí. Ẹ lọ sọ fún wọn pé kí wọ́n mọ̀ lò mọ́ ọwọ́ kọ mi. Kí ni ń ṣe wá? Ṣé èèyàn máa ní ọkọ́, ó sì máa fọwọ́ kó mi? Ilé Ifẹ̀ tó ń wò yẹn, ńgbà bàbá wa Olúbùṣe, Tí o mọ bí wọ́n ṣe kí bàbá ẹ̀rí ogun tí ó ń bẹ láyé, ọ̀rẹ́ lòun àti Fidel Castro.
Okay, sir.
Ó lè mọ́mọ́ lónìí o. Ifá ni Fidel Castro bọ láti bẹ̀rẹ̀ ayé rẹ̀ tí ikú. Àràbà àgbáyé, kò sí fákan tó ju àràbà àgbáyé lọ láyé ìgbà yẹn. Bàbá wa mo kọ̀rọ̀ wálé ló kọ́ wọn ní Òtúfẹ̀ lórí gbogbo olúwo, gbogbo awo oní máa ń dá ifá fún Fidel Castro. Tó bá wù yín, kẹ́ ẹ lọ sí Cuba lónìí, kẹ́ ẹ ní Ifá ò jẹ́ nǹkan kan, kẹ́ ẹ nífẹ̀ẹ́ ò jẹ́ nǹkan kan, kẹ́ ẹ ní Yorùbá ò jẹ́ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ bá ní rí ghost Fidel Castro tí ó mọ̀ gbà yín létí. N táwọn yẹn bọ tí wọ́n ikú nìyẹn. Ó mọ iye how many attempts tí wọ́n make lórí life Fidel Castro tí Ọlọ́run sì gbálẹ̀ bí Ifá bá ṣe tó Lódùmarè bá ṣe.
Lẹ́ẹ̀kan sí i, tí lórí ọ̀rọ̀ ó ṣe ọlọ́bàdé òṣè ọlọ́bàdé yìí, bẹ́ẹ̀ ló ní í ṣe pẹ̀lú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá.
Ọ̀dà mọ̀ gbọ́.
Kí ló dé tí kò sí ṣọ̀kan?
Ẹ̀rọ ṣọ̀kan is a matter of conviction, is a matter of trust, and is a matter of indoctrination, conditioning and principle. Màá là fún ẹ. Tí wọ́n bá bí ọ nílé ọlá, ó mọ̀ bí wọ́n ṣe ń hùwà ilé ọlá. Wọ́n máa sọ́ngbà míì pé bẹ́ẹ̀ bá fẹ́ ọmọ ẹrú jọba tẹ́ ẹ fi ti ìwọ̀fà joyè, kí ni wọ́n sọ pé yóò ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀ látẹnu àgbà? Kí ni ó ṣẹlẹ̀ látẹnu yìí?
Ọ̀rẹ́ jẹ́ wù pé owó lẹ́wọlé lẹ́bọ̀ ọdún tàgùtàn bóde. Wọ́n àti pé àwọn tí wọ́n wà conditioned láti manage irú situation bẹ́ẹ̀. So òun là fi sọ pé wọ́n sáré rìn jìnnà jù. Náà ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Wọ́n sáré rìn jìnnà jù. Kọ́ ọmọ já lọ bí ọmọ já lọ. Wọ́n sáré rìn jìnnà kọ́ ọmọ sọnù bí ọmọ oníṣọ̀nà. Mọ́ pẹ́ ló ko jù. Ṣọ́ ń gbọ́ mi dáadáa?
Àgbọ́yé.
Kọ́ ọmọ wàá dàbí ọmọ òkú wọ̀fà. Wọ́n sì pẹ́ ńlẹ́ jù. Kọ́ ọmọ wàá dàbí ọmọ òkú ọ̀lẹ. Gbóko díẹ̀ ṣọ̀yọ́ bíntín. Ọlẹ̀ wọ́n fi ṣòkòtò péńpé. Kó o tún dé fìlà pẹ́ kí. Ṣùgbọ́n gbágbájé mi bá wọ níkà, mo mọ ẹgbẹ́ ọmọ bàbá ẹni tí mò ń ṣe. Mo mọ ẹgbẹ́ bàbá ẹni tí mo jù lọ. Ká máa fi nǹkan wéra wọn, tó bá jọun la fi ń wé wọn. Táwọn àgbà bá fẹ́ pera wọn ní àgbà, àwọn àgbà tó tágbà, àgbà ló tá kí ni ló tó rò lọ.
Lọ ọba ló téyín erin fún.
Ọba ló tó téyín erin fún. Ẹ máa gbé ní tí ò yẹ fẹ́nìkan ká ẹ gbé fẹ́nìkan kẹ wá rò pé yóò ṣàyè rí bí wọ́n ti ń ṣerú ẹ̀. The conditioning has to be there. The pedigree has to be there. The belief system and trust has to be there. Kí lẹ fi ń pa àwọn kan lágbà? Àwọn ọmọ kan bẹ́ẹ̀ ní òyìnbó. Tẹ́lẹ̀mí bá fẹ́ sọ kìnnì kan sí wọ́n tó ti pé àwọn kan tí wọ́n kàn ní data díẹ̀ tí wọ́n mọ̀ sọ̀sọ́kùsọ, ẹ má gbòòrò àwọn ilé ìwà bá mi. Àwọn ọmọ tí wọ́n ní ẹ̀kọ́, tí wọ́n mọ nǹkan kan lórí wọn ò pé nítorí pé wọ́n kàn gàjà lọ rèé mọ̀ fọ tọ́ílẹ̀tì nílùú òyìnbó, wọ́n ti mọ̀ rò pé àwọn ọlọ́gbọ́jà. Ìkan tẹ̀ sọ pé ẹ nígbà táwọn Àjàyí Crowther tí wọ́n lọ tí wọ́n dé náà, wọ́n á ṣí ojú tàwa lẹ́nu ẹ̀ lẹ́nu rẹ̀ bíi pé àwa kan ò lọ́gbọ́n. So n tó wà ń bẹ̀ ni pé ẹ̀fàgbàfẹ́ nìkan ni òyà yógún ẹ̀fàgbàfẹ́ nìkan. Mo mọ àwọn tí mo jù lọ, mo sì mọ àwọn tó jù mí lọ. Mo mọ àwọn tí mo lè dá sọ̀rọ̀ wọn, mo sì mọ àwọn jẹ́ pé láíláí mo ò jẹ́ sọ̀rọ̀ nítorí mo fẹ́ wọ́ra mi lẹ̀ ní kí wọ́n máa fa àwọn kan kájọ á máa ṣe tanta. Ọmọ tó máa tanta. Ìgbà Àbàdàn bá ìjà kan tá a jà pẹ̀lú àwọn Fúlàní nílọrin, Ìlóbù ni ìjà ń ti ṣẹlẹ̀. Sẹ́ríkì Akíntọ́lá ọmọ bàbá wa Ìbíkúnlé, ó ti di Sẹ́ríkì gbà náà. Ẹni tó wá jẹ́ balógun àwọn Fúlàní, àwọn pè ní Kàràrà, ẹṣin rẹ̀ gangan gan Nasankore ní jẹ́. Wọ́n wá pàdé ńgbà tí Akíntọ́lá tó dé, àwọn Ìlọrin tí wọ́n rọ́wọ́ Akíntọ́lá dé ló wo gbogbo ẹ̀ báyìí. He half turned on his saddle lórí ẹṣin tó wo àwọn Ìbàdàn báyìí wíwá, àwọn wo nu, àwọn wo lè ń bá ṣe tanta? Àwọn tí àwọn bàbá wa tí wọ́n fìnà kànàkàn, ó yẹ gbà ẹ lọ fi tì wọ́n ní Kàràrà wá ní wọ́n ní ó lèmi ní mọ̀ ń bọ̀ dúró dèmí tó bá tó ẹ. Kàràrà fèrè gèèní lórí ọmọbọ̀lá wa jẹ́. Àwọn tí ọ̀rọ̀ òkàn fún àwọn nǹkan kan wọn a máa dá sọ̀rọ̀ bí àwọn jẹ́ nǹkan ni wọ́n jẹ́.
Ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, ipò yìí ní agbára tó bẹ́ẹ̀ gẹ́ nílẹ̀ Yorùbá. Nígbà táwọn kan wá bẹ̀rẹ̀ sí ní òkè bóyá kí wọ́n tó mọ̀ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà náà, ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ṣó ìlú mi wà tó tún ń jẹrú ẹ̀ yàtọ̀ sẹ́yọ̀ kan tá a ní?
Ara ń tà ń wí náà nù sẹ́, kí ló fa gbogbo àwọn tọ́rọ̀ ṣe rí bàbá wa Ọ̀ni? Kùndùsì fún ọ o, kùndùsì fún ọ o, òkè lẹ́yìn ìmọ̀ rẹ̀, kùndùsì fún ọ o, dìgbìnì bí àtẹ àkún. Nígbà tí ó dáhùn, ó ní wọ́n mọ̀ kọ́ kínní ọ̀hún dáadáa o, bóyá Ọláfárẹ́ ló kọ́ ara mi tí ò fi bí ẹni tí pé kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ní we recognize boundaries and we recognize crowns.
Kò sí nǹkan kan tí àwọn tí wọ́n ń gbéwó ẹ̀ dìde gan-an, ṣé ọpọlọ wọn jòrò ni? Ńgbà wọn ń jẹ Kakanfò, ńgbà Àjàgbómògùn létí ọmọ ẹlẹ́yin nìbọn lálé elémele tó kọ́kọ́ jẹ Kakanfò kòkòrò gángan 500 years ago, ọba mélòó ló wà nílẹ̀ Yorùbá gbà náà? Kà á. Nígbà wọ́n ṣe gazette kan 1936, 38 gan wọ́n kọ lọ́ba. Ọba àwáṣẹ̀ wa o, ọba àgbàlódé wa o, kẹ́ lọ ṣọ́ra yín lẹ̀ Yorùbá. Kakanfò ṣe ni tẹ́yàn rí fi hàn ìṣẹ̀dálẹ̀ rẹ̀ lé o. Kẹ́ ẹ wá ní Ọọ̀ni ti sọ̀rọ̀ tán, kò sọ̀rọ̀ tán tó fẹ́ sọ mọ́. He recognizes boundaries and crowns. Ó sì mọ ohun tó yẹ fún oníkálukú, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ máa sọ̀sọ́kúsọ, ẹ lè máa sọ, ṣùgbọ́n ẹ̀ ní balẹ̀ Yorùbá ìjẹ́ àwa kan ò ní gbà. Ṣé bí wọ́n ṣe ń jẹ Kakanfò nu? Kakanfò láti lọ sí Pẹ̀bí, ọba ló ń lọ sí Pẹ̀bí. Kakanfò láti dé adé òjijì kò, ọba ló ń dé adé. Gbogbo bí tí Kakanfò bá dé, ó ti dọba ńbẹ̀. Gbogbo àwọn ibì kan ń bẹ lónìí tó yẹ pé wọn ò lọ́ba ńbẹ̀ nígbà Kakanfò débẹ̀ ni wọ́n lọ láti máa jọba. Kí láadé? Nígbà wọn bá fẹ́ jẹ Kakanfò, ó lọ́jọ́ tí ó lò ní ilé ìyá mi lé orí, ó ní ọjọ́ tí ó lò lọ́dọ̀ ìyá mọ́dẹ, ó lọ́jọ́ tí ó lò ní káàṣọ̀gbó, ó lọ́jọ́ tí ó lè tí wọ́n sì mọ bẹ́rẹ̀ 201. Tí wọ́n bá sín wọ gan mẹ́rin lásán mọ́ bí ara rẹ̀ kù, kì í ṣe ordinary gbẹ́rẹ́ o. Ẹlẹ́ẹ̀lẹ́ jẹ Kakanfò. Bí Kakanfò àtàláàfin tí wọ́n bá sì dúró tira wọn, wàhálà máa ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ní gbogbo ìgbà tí wíwẹ̀ bá ṣẹlẹ̀. Kì í ṣe pé Ọ̀yọ́ o tí ó dé Àgbádárìgì, tí ó dé Sókótó ní aáwọ̀ tí ó ṣẹlẹ̀. Ṣé mo purọ́ ni? Tí Kakanfò gbà Kakanfò aláwọ̀lẹ̀, sorry, Kakanfò Àfọ̀njá àtàlẹ̀ tí ọ̀rọ̀ Ògún ṣé nǹkan ló kó wa débi dáadé tí Sókótó Gwandu wa ń gba Ìlọrin mọ́ wa lọ. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, kọ́ lọ́wọ́ ṣọ́ yín.
Ètò ààbò tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, ààrẹ Trump torílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n tiẹ̀ wá ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ń jò ní wọ́n bá wọn ju àkàrà ògùn mélòó kan sí agbègbè ọ̀nà Sókótó ń bẹ̀, níbi tẹ́ ní àwọn agbésùmọ̀mí pé ibùdó agbára wọn wà ń bẹ̀. Ṣùgbọ́n láti ìgbà náà, ara òrokùn ara òrò adìẹ, ètò ààbò sì mẹ́ẹ̀. Wọ́n tún wá kọlu forest reserve kan náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ilẹ̀ Yorùbá náà sì tún rèé. Ṣé díẹ̀díẹ̀ díẹ̀ wọn tún mọ̀ náwó jà bí yìí? Jọ́nà àbáyọ wà. Kí lè rí sí gbèsè Trump gan-an táwọn náà tún mọ̀ fi falẹ̀ báyà báwa la fẹ́ ìrànwọ́ wọn tó?
Kébé ń Kwara, ọkọrin kan ó ní a wí fún wọn tó o, àwọn ni wọn ò gbà o, ọ̀rọ̀ náà ó tó bàjẹ́ o, àwọn náà gbà o, a wí fún yín tó o, ẹ̀yin lẹ gbà o, ọ̀rọ̀ náà tó wá bàjẹ́ débi tó bàjẹ́ dé yìí o, ẹ̀yin lẹ ò mọ̀ o. Ṣáà sọ fún yín, ẹ bá gbé Buhari wá, ikú lẹ gbé wá, àrùn tẹ̀m̀bẹ̀lẹ̀kun bìlísì òun lẹ gbé wá, tó wá ní Nàìjíríà tí wá di open place. Gómìnà Bàlá ó ní gbogbo Fúlàní ọmọ Nàìjíríà ni. Buhari even had a policy that gave free entry to every Fulani. Wọ́n wá kó wọn, kó bọ̀ wọn, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ọ̀gá wọlé. Ọ̀dà bí wọ́n gan bá ní wọ́n kàn ń sọ ni o, tó ní knockout lọ́wọ́, ṣé èrè wọ́n ṣe wọ́n bíi pé kò yìn? Wọ́n sì wá sọ pé wọ́n gbé bóyá ìbọn pẹ̀kupẹ̀ku kan lé ọ lọ́wọ́, wọ́n wá gbé odidi the best assault rifle in the world or one of the best, wọ́n wá gbélé ọ lọ́wọ́.
Yóò gbéyàn nú.
Kì í ṣe pé yóò bí ọ́nù.
Yóò gbéyàn nínú.
Yóò máa gbé ọ́nù pé jẹ́ ń tiẹ̀ yẹ̀ wò. Wọ́n wá ń yẹ̀ wò, àwa náà wọ́n kún yẹ̀ wò lára rẹ̀. A sì sọ fún yín, ẹ̀yin lẹ́lẹ́gbàá.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń sọ pé ààrẹ Tinubu gan, pé àwọn Lagos boys, àwọn ló kúnjọba, àwọn ní ẹjọ́ ń ṣe é, ní ẹjọ́ ń pín, àwọn ní ẹjọ́ ń ṣe gbogbo rẹ̀, pé ló kó wa débi tá a dé yìí.
Sórí Yorùbá.
Ṣé lóòótọ́ ni?
Tí Yorùbá bá ládégún, orúkọ bàbá bàbá mi nù, my grandfather's name Adégún ni o. Ẹnu tí wọ́n sọ pé Adégún náà, wọ́n ti sọ pé Adé Ògún. Nígbà kan tí Buhari kó gbogbo àwọn ọmọ òkè ọya tó kó sí inú ìjọba rẹ̀, abúbúbú. Nígbà olórí ọkọ wa náà, ọ̀gá wa Tinubu débẹ̀, tó náà bẹ̀rẹ̀ sí í ṣe. Wọ́n ní nígbà Buhari ṣe ń kọ́, ìgbà yẹn làwa kan dá wọn lóhùn pé do two wrongs make a right?
Must you copy somebody who did something wrong and prove to everyone that that is intellection? Ṣé ọgbọ́n orí nìyẹn? Ẹnìkan ṣe kò ṣe dáadáa, gbogbo wa ní ò ṣe dáadáa. Ìwọ náà wá débẹ̀, ọ ní nígbà tó náà ti tí ò ti ṣe dáadáa, èmi náà láṣẹ àti ṣe dáadáa. Ṣé bọ́n ṣe ń tolé ayé nìyẹn? It is a wrong choice of policy to say you want to follow a policy that has failed. You don't reinforce errors. You don't reinforce failures. Ọ̀dà ń wò wáyá ní ìsìn, wọn ní kéde ẹ̀ wá ṣe Yorùbá nìkan ló kó síbẹ̀, ó tún wá ń kó àwọn Èkó rẹ̀ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọmọ wa ní ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìlẹ̀kẹ̀já, ìlẹ̀kẹ̀so, ẹ̀yin náà lẹ́ẹ̀mọ yànnàná rẹ̀ kí n tàwa ti jẹ́ orúkọ mi ń bẹ̀. Ìbàdàn ọmọlẹ́mí mi ẹ̀ sọ ọmọ Èkó o, mi ẹ̀ sọ ọmọ Èkó o. Mo sì débẹ̀ kí n sọ pé olórí oko mo fẹ́ nǹkan kan, kémi náà wá ní òfin mi náà, àwọn Èkó ní ń fún. Tájẹ́ ìlú ọmọ Èkó gan-an jàre, ta ní èso ọmọ Èkó? Ayé tá a wà yìí gan ní ìsìn is so confusing. Bẹ́ẹ̀ lómi bá bẹ̀rẹ̀ ìtàn ní ìsìn, ẹni tá a sì mọ̀ pé kì í ṣe ọmọ Èkó, ìjọba sọ pé Èkó lòun, kí ni ká wá sọ?
Ẹ jẹ́ á padà wá ìpínlẹ̀ Ọ̀yọ́ wa.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
This Ramadan, emotions ignite. Can rival sisters overcome pride? Will a defiant daughter find forgiveness? Can a bride's faith save her husband? A businessman rediscovers family. An influencer chooses between friends and fame. A single mom discovers even strength needs support.
Six stories, 30 days, faith, family, friendship, food, forgiveness. Tales of Ramadan Season 2. Catch every dramatic moment on TV and digital. This Ramadan, Maggi turns up the heat.
Me and Maggi, so good together.
OneXBet. It's time for bonuses and wins. Download the OneXBet app from Google Play or the App Store and start winning today. At the heart of the game, OneXBet. Bet responsibly. 18 plus.
Brotherly! I don finally save 70,000 for dis economy o. Dirty December don set.
Ah, e good o, but if to say you save am with the Smart Saver, another 10,500 naira for don climb up.
Na 15% interest per annum be that o.
Eh na, una dey use Smart Cash buy data, airtime and pay bills. Now we don add the Smart Saver. You go get 15% interest on any amount you save, and the interest go dey drop for your account every day. You fit comot your money anytime. The best part be say you fit start with any amount. Dial *939# or download the Smart Cash app make you sef begin dey enjoy. Smart Cash na by Airtel. Terms and conditions dey sha o. Money matter na sense.
You don ready to win? Make you enjoy your food with one ice cold Coca-Cola and you fit win your share from 600 million naira. Na two millionaires we go dey make every day, plus over 50 million naira for weekly prizes. Just buy any Coke wey get glass or plastic bottle, scan the QR code for the cover of the glass bottle or for the label of the plastic one. Then check the code wey dey under the cover for your chance to become millionaire and win better prizes. Buy, scan, find, win. T's and C's apply.
Jẹ nínú ẹ̀bùn owó tó lé ní ₦80 million àtàwọn ẹ̀bùn míì tó jojú ní gbèsè nínú ìdíje Golden Hunt promo yìí.
Kò yẹ kí wọ́n ṣe ìkéde yìí mọ́ rárá, pàápàá tó tún ní í ṣe pẹ̀lú ẹ̀bùn owó tó jẹ́ ₦80 million àti ẹ̀bùn mìíràn tí wọ́n tún mẹ́nu bà.
Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀?
Nítorí pé ìyá mi nìkan ti tó láti wádìí ẹ̀ tó tún lọ́rọ̀ owó tó jẹ́ ₦80 million nínú.
Ẹ jẹ́ kí ìṣàwárí náà bẹ̀rẹ̀. Ẹ ṣáà ti ra yálà òdiwọ̀n 30 gram àti 45 gram Golden Morn Golden Hunt tó ń lọ lọ́wọ́. Ẹ yẹnu rẹ̀ wò fún nọ́mbà àrà ọ̀tọ̀ kan kí ẹ sì tẹ *8011*1# kẹ́ lè ní àǹfààní àti jẹ̀bùn ńlá. Promo parí ní April 15, 2026. Golden Morn, jẹ́ kí gbogbo ọjọ́ ó dàbí wúrà.
Here you go, dear.
Mom, you didn't add milk.
No need to. Taste it and see why.
Wow, but how?
Is it milky?
Yes.
Is it creamy?
Yes.
That's Milo 3 in 1 milky and creamy for you. It's so milky.
I don't need to add more milk.
I love it, Mommy.
Give your kids Milo 3 in 1, milky and creamy. It's truly milky. It contains calcium to help your champ win every day. Milo, energy to go further.
Milo!
32 FM News. First, we're telling real stories.
We air stories from the perspectives of the people, stories that our people can relate with.
In news delivery, we are fast, objective, and accurate.
We're all about changing the narratives by telling underreported stories and bringing those behind the news to your doorsteps.
At 12 noon and 4 p.m., we will continue to bring you comprehensive and factual news at home and across our various social platforms.
The stories you need to keep up with, from community news to sports, business, politics, and a lot more.
32 FM News, first with telling real stories.
Marhaba lawasala, marhaba lawasala, oṣù ìkẹ́dẹ́ Ramadan.
Ahlan wa sahlan famarhaba ya shahrul karim. Oṣù ìbùkún, oṣù àforíjìn, oṣù Rọ̀mọ̀dọ́nà, máa wulẹ̀ máa rọra. Oṣù tí Ọlọ́run Ọba Allah sọ wípé gbogbo ẹni bá ṣe dáadáa kan níbẹ̀, òun yóò san ní ẹ̀san lọ́pọ̀. Nínú iṣẹ́ ládàá tí ẹ̀dá tún lè ṣe, tí ládàá ẹ̀dá ó tún fi tẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, ó ní kí ẹ̀dá ó máa ná nínú ohun tí Ọlọ́run fún lóore sójú ọ̀nà tọlọ́run, kí ládàá tèmi tìrẹ lè tún tẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah, pàtàkì jùlọ nínú oṣù Rọ̀mọ̀dọ́n. Ìdí nìyí tí ìkànnì 32 FM 94.9 tá a kalẹ̀ ká sájà kan kókó ọ̀gbẹ̀ nílẹ̀ Ìbàdàn fi ṣe àgbékalẹ̀ àwọn ètò ọlọ́kan òjọ̀kan tí a lè ṣe onígbọ̀wọ́ rẹ̀ nínú oṣù Rọ̀mọ̀dọ́nà yìí láti jẹ́ kí ládàá tiwa náà tún kún kẹ́kẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àwọn ètò tí a lè ṣe onígbọ̀wọ́ rẹ̀ bíi wáàsí ọlọ́gbọ̀n ìṣẹ́jú, oníṣẹ́jú 15, oníṣẹ́jú 10 àti oníṣẹ́jú 5. Bẹ́ẹ̀ náà ni ìrun pípè lọ́lọ́kan òjọ̀kan àti àwọn ètò kíni àti ètò òpolówó ọjà lówó tí ò gajara lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ̀lú ẹ̀lú Ali ní 08143380224, Yusuf 08053561131. Ramadan ọdún yìí kò ní jẹ́ àṣemọ fún wa o. Allahumma àmín.
Àwẹ̀ ti tún dòde oṣù Ramadan, mọ́rí abá.
Kí ni sóò rẹ? Sóòṣù ni.
Bàbá aláríyá yín tún dé o.
Ó pọ̀. Lafcat pẹ̀lú Bàbá Aláríyá, ìlú Ìbàdàn ó gbàlejò Bàbá Aláríyá, mọ́gàjí oníkọ́mẹ́dì tó mẹ́nu ẹ̀ tó ń gbé wa débẹ̀ gangan nínú kọ́mẹ́dì tó gá yàtà. Pẹ̀lú ẹ̀rín àrísẹ́tọ̀ ní bí àkèré. Ó dé o, ogun bàálù kọ́mẹ́dì wọ̀lú Ìbàdàn. Pẹ̀lú òbítíbitì àwọn adẹ́rìnpòṣónú àtàwọn amúlùdùn. Ìsinmi Dàkólò, Àpòròrò, Gbẹ̀ngà Adéyínká, Bash, Bàbá Kàmọ́, Lisije, Ozean àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àkàkà adẹ́rìnpòṣónú àti àwọn òṣèré onítíátà. Ẹ wá ra tíkẹ́ẹ̀tì kí ẹ lè fi àwọn ẹ̀bùn àbàǹdẹ̀ ṣèfàjẹ́. Sunday 15th February 2026 òní comedy show tó bù yẹ̀kẹ̀tẹ̀ yóò wáyé ní Jọgọ Center, Liberty Road, Ìbàdàn. Aago 3 ìrọ̀lẹ́ ní gbogbo fàájì ó bẹ̀rẹ̀. Regular 3K, VIP 20K, silver 500K, gold 1 million, platinum 2 million. Tíkẹ́ẹ̀tì wà ní gbogbo ilé ìtajà Ace Supermarket, FIFA Cinemas, Amala Sky, Female Cinemas tàbí kí ẹ kàn sórí ìtàkùn ayélujára www.babalariya.com. Laugh Cut pẹ̀lú Bàbá Alárìíyá, Koromani, T-Pumpy Estates, Jofet Foods àti Nigerian Revenue Service ló ṣagbátẹrù ẹ̀. Media partner ní 32 FM. Jẹ́ àpàdé ń bẹ̀.
Iléeṣẹ́ Real Phones ti kẹ́bùn dé o. Iléeṣẹ́ Real Phone Repair and Unlock Services. Ìyẹn iléeṣẹ́ tá a fi sísòkù fóònù dàlàyé rán, tí wọ́n sì ń ta onírúurú screen tẹ́ bá fẹ́. Lọ́kọ̀ ẹ̀bùn dé rẹpẹtẹ fún gbogbo ẹni tó bá tún fóònù ṣe tàbí rajà nílé iṣẹ́ wa. Ní àjọyọ̀ ẹ̀ka tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ṣí sí Mọ́kọ́lá nílùú Ìbàdàn. Àwọn ẹ̀bùn bíi screen guard méjì fún ẹnìkan, data cable àti data subscription sí orí síìmù rẹ̀. Ẹ̀ka sì wà ní nọ́mbà 31C, Nipos Shopping Complex, nídojúkọ Cocoa House. Gẹ́lẹ́kẹ̀ tó wọlé lẹ́ẹ̀tì kàn wọ́n lẹ́nu géètì àti ní gẹ́lẹ́ tẹ́ bá wọlé tán, ẹ ó tún kàn wọ́n lápọ̀ tún yín. Tara ṣàṣà di oníbàárà wọn kó jàǹfààní àwọn ẹ̀bùn wọ̀nyí ní ẹ̀ka ti Mọ́kọ́lá tàbí ti Dùgbẹ̀. Ẹ pè wọ́n sórí 07064368169, 07064368169. Real Phone Repair and Unlock Services, ojútùú sí gbogbo ìpèníjà fóònù rẹ̀. Fóònù rẹ̀. Fóònù rẹ̀. Fóònù rẹ̀.
OneXBet. It's time for bonuses and wins. Download the OneXBet app from Google Play or the App Store and start winning today. At the heart of the game, OneXBet. Bet responsibly. 18 plus.
32 FM 94.9.
Máa wò mí bí mo ṣe fẹ́ yín.
Mo ń gbọ́ 32 FM.
32 FM 94.9.
Ọ̀pọ̀lọpọ̀ ní ń pè fún títò ipò gómìnà ní 2027. Àwọn Òkè Ògùn ti dúró tán pé dandan àwọn ló kàn.
Wọ́n láwọn Àbàdàn ń jẹ tán. Bó la ṣe fẹ́ ṣe é tàbí ṣé kájú ẹ̀ kí wọ́n jẹ́ àbí àjẹwọ̀ ni fáwọn Àbàdàn?
Àmọ́ bí Ọlọ́run ó ṣe ṣe nǹkan rẹ̀. Mo fẹ́ sọ kinní kan fún ọ lónìí. Nígbà Kálá gbàjọba, èmi ń rẹ́rìn ni. Àwọn kan béèrè pé, ọ̀yàdì ó ló ṣe rí kinní yìí sí ṣe é rí i ní tí ò bá yé èèyàn gbà mí, èèyàn máa ní ìdí láti. Wọ́n ti pẹ́ mo ti jẹ mọ́gàjí o. Ẹ má rò pé bóyá àwọn mọ́gàjí ìgbàlódé kan là wá o. Ní ngbà tí Kakanfò Òjó Aburúmákù tó jẹ, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ṣùgbọ́n àti ní Kakanfò kan lọ́gbómọ̀ṣọ́ tó yẹ jẹ́ tó gbà wá lọ́wọ́ Fúlàní, ogun mẹ́jọ ló jà. Ó fọmọ kìíní rúbọ, fọmọ ìkejì rúbọ, nínú ọmọ rẹ̀ wá ní Òjó Aburúmákù. Gbọ́n kàkà kí yín wá jàjà tó yẹ kí bàbá tí irú ìjà tí bàbá rẹ̀ jà, yóò máa dá aáwọ̀ lẹ̀ káàkiri, yóò lọ Àjáwà, yóò dá kan lẹ̀, yóò lọ Ìrẹsàdú, yóò dá kan lẹ̀, yóò lọ Ìkòyí ilé, ogun kéréje kéréje, ọ̀kan kọ́kọ́ lọ straight ráì kó lọ rè mú ogun bí ogun ti le. Lọ́rọ̀ kan ṣá, bàbá wa Látòsà Ìbàdàn, gbọ́n tí mo fẹ́ wí lónìí o. Aṣúbíàró Ọbádòkè ọjà gbà ní kí mo ló ṣe?
Ó jàgbá.
Ọjà gbà lọ́wọ́ Òjó Aburúmákù ni. Ó ìwọ kan yìí, ṣé irú ogun sani kó máa jà tó ń pera rẹ̀ Kakanfò ni? Ọjà gbà ni. Nígbà Kálà náà sì gbà lọ́wọ́ Ìbàdàn, wọ́n fẹ́ẹ́ tó bí ọdún bí 100 years síra wọn. Wọ́n ní tí wọ́n ṣe fún Òjó Aburúmákù, ọlọ́fẹ́ padà sórí Ìbàdàn yìí o. Ní tèmi fi ń rẹ́rìn gbà náà nù. Èmi ò sọ pé bó ṣe rí nù o, mo kàn ṣàpèjúwe ni o. Ẹ má lọ mọ sọ káàkiri pé mo ní
Ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́.
Ọ̀fẹ́ ní tèmi fi ń rẹ́rìn gbà náà ni. Mo tẹ̀ ti kọ́ jáde àwọn, mo ti gbé fún Tribune gan láwọn kan ní kí mẹ́nu kò mẹ́. Ní tèmi kàn fẹ́ sọ ni pé ìgbésẹ̀ kan péré náà ní lè Akálà ò gbé ìbá wọlé second term. Bàbá Adédúró àmọ́ sọ̀rọ̀ kan, ó lè sọ pé ẹnìkan péré la máa ṣẹ̀ láṣẹ̀ nínú ìjọba tíjọba ó sì lù.
Dojúbolẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo ní ẹlẹ́rìí, Dáre Adélékè, ẹlẹ́rìí mi ni. Fatai Ìbíkúnlé tó ṣe PA bàbá wa Lam, ẹlẹ́rìí mi ni. Nínú ọ́fíìsì bàbá wa Lam ní 2002, mo lẹ́yìn ní ṣe second term sir, kò sì ṣe é. N ò mú ọ̀rọ̀ yẹn wá lónìí o. Mo kàn ń sọ ni, èmi ò kú. N tèmi kàn mọ̀ lọ́kàn ara mi ni pé ìdájọ́ kan ń bẹ. Bí ìdájọ́ wa yóò wá fi pé Ìbàdàn lèmi o, Ògbómọ̀ṣọ́ lèmi o, Òkè Ògùn lèmi o, ṣùgbọ́n wọ́n ní ìgbéga ò ti ìwọ̀ oòrùn, ìlà oòrùn, àríwá àbí gúúsù wá, àtọ̀dọ̀ Ọlọ́run. Ìdájọ́ náà ńkọ́, ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó wà. Sórí eléyìí tèmi ọkàn sọ ni pé eléyìí tí ó bá tù wá lára, eléyìí tí ó bá gbógun Ọ̀yọ́ ga, tí ó gbógun Ìbàdàn ga, tí wọ́n pé ìdàgbàsókè tá à ń ní, tá à ń rí, táwọn èèyàn fi ń Ìbàdàn àmọ́ lè jù bá ń lọ. Àwọn ọ̀rẹ́ mi kan wá ní ẹ̀yin Ìbàdàn yìí, ẹ ti lágídí jù, ẹ ti ṣe kíní kan jù. Wọ́n ní Ìbàdàn la wá o, tá a bá bá yín sọ lẹ́rọ̀, a mọ̀ try láti mọ̀ convince yín náà bẹ́ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ bá gbà náà la bá nara wa, kì í ṣe pé a le tó bá wọn. Ẹ gbà fún akájọ jọmọ ṣé àwọn ò jẹ gàba o, bùjẹ́dùn bùdànù la wá o. Tọ́wọ́n náà bá láwa náà lámọ̀ ṣe, ká mọ̀ ṣe, ṣùgbọ́n ká mọ̀ fi ní ẹlòmíì lára.
Lórí gómìnà.
Lórí gómìnà.
Ọmọ yín ni Ṣèyí Mákindé.
Ah, àbúrò mi ńlá ni, èèyàn yìí ni, ọmọlúàbí ni. Ah, ṣùgbọ́n eégún kan ń bẹ ń bàdàn. Ẹ mọ̀ pé ń dákẹ́jà. Nígbà táwa kéré ní Kúdẹ̀tì gbà yẹn, eégún tí mo tẹ̀lé pọ̀ o. Ìkọ́ríkú àwa náà tẹ̀lé, Abìdí Ẹlẹ́gẹ̀ẹ́ àtẹ̀lé, Alágbáńsápọ̀ Ògúndèjì. Bàbá mi ló tẹ̀ wá Sàlámì, ló di Christian. Ògúndèjì gangan gan, òótọ́ lójú ọ̀tún fọ́ o, ẹni tí mo mọ̀ nígbà yẹn ni o. Bàbá mi ni àlùfáà àjọ Kúdẹ̀tì gbà náà, St David. Àmọ́ tẹ̀lé àwọn eégún, àwa ń kọ́ àwọn àṣà, à ń kọ́ bí àwọn èèyàn ṣe ń hùwà. Ẹ ń bá mọ àwọn eégún dáadáa, tó bá wo gómìnà Ṣèyí Mákindé, yóò mọ eégún tó fara jọ. Ọmọlúwàbí gbà ni, kò tiẹ̀ wá mọ̀ pé ọjọ́ kan wà tí wọ́n ì ṣiṣẹ́ ìjọ Sátidé.
Eégún wo Ṣèyí fojú jọ? Eégún wo ni Ṣèyí Mákindé fojú jọ?
Ṣé Ìbàdàn wọn bí ọ sí?
Bẹ́ẹ̀ ni.
Tọmọ eégún ẹ tí ìdáko eégún tiẹ̀ ilé tí a o tí ẹ dálárúurú mọ́ nǹkan kan tí mo tẹ́lẹ̀ kàn sọ ni pé Ìbàdàn ni ọ́, Ọ̀rọ̀ mi ò yẹ kó ti yé ọ.
Lórí gómìnà Ṣèyí Mákindé, láìpẹ́ yìí ọ̀rọ̀ kan rúgbó lórí ìbúgbàmù tó wáyé ń Bódìjà níbi ọdún mélòó kan sẹ́yìn. Wọ́n ní gómìnà pé ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ní wọ́n buwọ́lu ₦50 billion láti fi bóòtà bùkátà ìbúgbàmù. Wọ́n ní ìjọba àpapọ̀.
Àní wa, ta ló sọ pé wọ́n fún 150 billion?
Gómìnà àná nípínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe.
Ọ̀dà, mo fẹ́ jẹ́ kó o sọ ni o.
Fáyọ̀ṣe wá sọ̀rọ̀ 50 billion yìí.
Ṣe Fáyọ̀ṣe ló sọ? Ọ̀dà.
Lẹ́yìn ọ̀rẹ́yìn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 30 billion wọlé o, ṣùgbọ́n 20 billion tó ṣẹ́kù ò jáde l'Àbújá. Ojú ilẹ̀ fi wúrú ọ̀rọ̀ yìí bíjọba lókè.
Ṣé ìjọba lókè wá sọ pé irọ́ ni Ṣèyí Mákindé pa?
Àgbọ̀n kankan mọ́.
Ẹ ṣe gbọ́ nǹkan. Nígbà bá jẹ́ pé tó bá ti sọ, tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ lọ́nà ló ṣe rí, kò ní ìdí bá tó ń sún ká tún wá àhesọ ọ̀rọ̀ kankan mọ́. Nígbà tí sọ pé tó bó ṣe rí rèé o, tí ìjọba àpapọ̀ sọ pé irọ́ ló pa o, àbí ọ̀dà nígbà tí ti sọ, ṣé ẹni tó sọ ta lákọ̀ọ́kọ́ tó ti jáde pé irọ́ ni Ṣèyí pa? Ẹni kí lára dé, kí lè wá ilé
Tó wá yẹ kó máa rí bẹ́ẹ̀ láàrin ìjọba síjọba, owó ìjọba náà sì lówó yìí, ṣáwọn aráàlú ò ní gbàgbọ́ nú ìjọba gan-an mọ́?
Kí n wá sọ kinní kan fún ọ. Ṣé ọmọ olóyè Níyì Akíntọ́lá tí mo sọ lẹ́ẹ̀kan?
SAN.
Fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí, lọ́ọ̀rẹ́ bá a ó ní mọ́gàjì tó báyìí. Fúnra rẹ̀ ló pè mí, ó ní jọ̀ǹjọ́ torí Ọlọ́run tó bá rí Ṣèyí Mákindé, bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ilé kejì àbí ilé kẹta sí ibi tí kìnìyẹn yẹn ti dúgbàmù, ó ní ilé òtẹ́ẹ̀lì òun ni. Ó ní gbogbo ẹ̀ bàjẹ́, ó ní gbogbo ẹ̀ ṣe, ó ní Ṣèyí Mákindé ran òun lọ́wọ́ kọjá ibi tó òun kò lè ràn án lọ́wọ́ dé. APC ló wà o, PDP ní Ṣèyí wà o. Tó o bá wá lè lọ bá Níyì Akíntọ́lá, ó ní wọ yàrá ìmọ̀ ká máa ní mọ́gàjì kan sọ̀rọ̀ lọ́ọ̀rẹ́ gba ohùn lẹ́nu Níyì Akíntọ́lá. Kò ní mo sọ bẹ́ẹ̀. Tó o bá ní nọ́mbà rẹ̀, wọ́n fún ọ.
A ṣiṣẹ́ kan.
Ní tí mo fẹ́ fà jáde ńbẹ̀ náà ni pé nínú àwọn aráàlú sọ pé ó ṣe dáadáa. Bí ìjọba ṣe ń ṣe nǹkan, ìjọba ló yé o. Ìyẹn ọ̀kan. Ẹni tí ń sanwó òṣìṣẹ́ déédéé, tí ń sanwó àwọn aláfẹ̀yìntì déédéé, tó ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún ìlú, tí nǹkan bá wà tó yẹ kó ṣe tí ò tí ì ráyè ṣe, tọ́gbọ́n wà tí ó fi ṣe, dandan ni kó ṣe o, torí àwọn aráàlú ló fẹ́ ṣe fún. Ìyẹn ọ̀kan. Ṣé tó bá dẹ̀ ti délẹ̀ náà, ẹ kàn wọ́n bù ṣùàṣùà. Ẹ má wàá gbàgbé pọ́ ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni o.
Ní Ṣèyí Mákindé.
Ẹ̀yin ọmọ, bó o lẹ ṣe rò bó ṣe rí ìjọba òun ṣe tó dáa bẹ́ẹ̀, ọgbọ́n ń bẹ, èèyàn wà. Wọ́n ò wù yẹ̀ wò dáadáa, wọ́n ò gbé gègé owó ò lè wọlé báyìí, kí wọ́n sì ti ọ̀bẹ bọ̀ kí wọ́n mọ bùjẹ. Wọ́n làwọn fowó pamọ́ lẹ́yìn débi wọ́n fowó pamọ́ yẹ̀ bówó ń bẹ̀rẹ̀. Wọ́n sọ gbogbo bí wọ́n ṣe ṣe nǹkan tí ó fi lọ létòlétò, tí ó fi ní sí ìpalára fẹ́nìkankan, tí ó sì jẹ́ pé gbogbo àwọn tọ́rọ̀ bá kàn, ìnira wọn lọ ọlẹ̀, àlàáfíà ó dé bá wọn díẹ̀, àbí kó tiẹ̀ dé bá wọn korongodo, pé àtúnṣe láti wà. Gbogbo ìyẹn ni wọ́n ti kọ́kọ́ ní, ìyẹn ni wọ́n ń pè ní planning before execution. But bóyá ẹ ti wá di pé ọ̀rọ̀ yín ti dàbí àwọn tí wọ́n ti ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń bu, wọ́n máa ń mú ọ̀bẹ tí wọ́n máa fi bu nǹkan kó tó dé, kó tẹ̀ tó dé, wọ́n tẹ̀ ti pẹ́ tán. Bóyá àwọn yẹn ẹni kí náà ti ń pè é, àwọn in local balance, wọ́n lè ní spirit yín bá tàwọn yẹn mu. Bóyá àwọn yẹn lẹ mọ̀, bóyá ẹ̀ mọ̀ àwọn tí jẹ́ pé bí wọ́n ṣe kọ́ wọn, ìdánilẹ́kọ̀ọ́ wọn, gbogbo ní táwọn mọ̀ ní pé ọgbọ́n, ìmọ̀, òye òun ni wọ́n fi ń to nǹkan. Bóyá àwọn yẹn ẹsẹ̀ ń pàdé wọn ni. Kọ́lọ̀ ń jẹ́ kí ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro kó dé bá gbogbo wa.
Torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní sọ̀rọ̀ pé àyè ṣe tí àwọn ò mọ̀ ń powó yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Bó o lẹ ṣe fẹ́ ní sùúrù, bó o lẹ ṣe fẹ́ mọ̀ pa owó kan tó kọjá nǹkan tí ó yẹ kẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá wá gbọ́ pé ọ̀dà báyìí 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 ni, ọ̀dà mo fẹ́ fún ọ ní àṣírí kan lónìí. Bàbá tó bá bí ọmọ, àwọn ọmọ rẹ̀ náà, oníkálukú wọn, wọ́n mọ̀ rò ṣé bàbá mi fẹ́ràn mi tó lágbájá, àbò fẹ́ràn mi ju lágbájá. Àwọn kò yẹ ẹni báyìí ni bàbá fẹ́ràn jù. Bàbá tó bá gbọ́n kò gbọ́dọ̀ jẹ́ kí ọmọ kọ̀ọ̀kan ó ní ìfura pé ààyò mi rèé. Ọ sọ fún wọn pé ò láàyò kankan ni. Kàkà bẹ́ẹ̀, yóò wá dàbí pé ọ̀nà tọrọ fẹ́lẹ́ lánàá, kọ́bọ̀ ló ná fẹ́mi lónìí, bàbá yìí ò fẹ́ràn mi. Ìwọ sì rèé, ó lè jọmọ obìnrin, ó jẹ́ pé ní tí ọ̀rọ̀ rẹ gbà ó yàtọ̀ sí tọmọ ọkùnrin. Àkọ́bí rẹ sì rèé, Dáúdù rẹ ni, kò yẹ kí nǹkan ó bàjẹ́ lórí rẹ̀. Ó lè wà nídìí wípé kẹ́yìn òun kó ràn lọ́wọ́ Kí kó lè jẹ́ pé ìjọ ọlọ́jọ́ bá dé, òun náà ni ó mọ ṣàkóso ilé. Tọ́wọ́ tún ná díẹ̀ ju eléyìí tó ná fún àkọ́bí rẹ lọ, kí gbogbo rẹ̀ lè tòbà, ó lè tùbà, kó lè túṣẹ́. Bàbá ló mọ bí òun ó ṣe ṣe. Ó lè jẹ́ ẹni tó máa fẹ́ ìfẹ́ ọkàn ẹnìkan pé nǹkan báyìí ni ó tọ́ sí mi, ká sì wò pé nǹkan tó ń sọ yóò tí ì tọ́ sí o. Bá a ṣe lo ilé ayé rèé tí ilé ayé fi ń gún. Ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta tí mo bí ni mo rán lọ ìlú èbó kí wọ́n lọ ṣe masters. Ìkan first degree ibẹ̀ náà ló ti ṣe. Ṣùgbọ́n gbà mo ṣe tí gbogbo ẹ̀ tó ń ṣe dáadáa ní àwọn tó tẹ̀lé náà bá ní àwa náà láti lọ ṣe tíá. Mo ní mo ti wọ̀ ná. Ọlọ́run sì bá mi ṣe. Ẹ lè sọ pé wọ́n ó jìnnà síra wọn díẹ̀díẹ̀. Ibi agbára mi bá lè ká ní. Ibi ó bá lè ká ní. Eléyìí tó jọmọ obìnrin òyò kọ́kọ́ lọ ṣe tiẹ̀ so that kò ní sí wàhálà láàrin wọn àtọkọ rẹ. Ọkọ rẹ náà lóun ó tẹ̀lé ọ. Mo sì ṣe díẹ̀. Eléyìí tó jẹ́ ìsọ rẹ̀ torí ìbejì ni wọ́n, òun náà lọ rè bá wọn. Ọlọ́run sì fún mi ṣe. Mo rò bí mo dá bí ọgbọ́n ni. Mo wá gbàdúrà, mo ṣàdúrà ọ̀hún, Ọlọ́run sì bá ń ṣàmì sí i. Bó ṣe rí nìyẹn. Gómìnà ló mọ bóun ó ṣe ṣe nǹkan rẹ̀. Òun ló mọ gbogbo ohun tí wọ́n kó síwájú rẹ̀. Òun ló mọ gbogbo ohun tó bàjẹ́. Òun ló sì mọ bí ó ṣe yanjú ẹ̀ oníkálukú.
Kí ni àmọ̀ràn yín fún ilẹ̀ Yorùbá, àwọn tó wà ń ṣàkóso àti gbogbo aráàlú lápapọ̀?
Yorùbá ló pè lóò fi dà lálẹ́ gàrà. Tí n bá táyé wá Yorùbá ní o, tí n bá táyé wá Ìbàdàn ní o, ṣùgbọ́n ní bá wọn dá sí pé à ń ṣe àjàǹgbara kan àbá ń bá wọn tún ìlú kan tò. Èmi náà bá jókòó lábàámọ̀ jẹ láàmà jẹ mọ̀ kẹ́kẹ́ bẹ̀. Yorùbá ló pè wá o, a sọ̀rọ̀ òní di bá mi ìkójúmọ́ tó mọ́. Yorùbá ṣòro sìn. Bàbá wa Awólọ́wọ̀.
Ṣòro sìn.
Bàbá wa ta ló ṣe tó? Ọmọ bàbá wa ó kú sí i, ó lọ ẹ̀wọ̀n, ó dé pẹ̀lú gbogbo ẹ̀ náà nǹkan, wọ́n tó fi bí wọ́n fi ṣù. Sórí sórí ọwọ́ tí mo nà sókè yìí. Ẹni tó mọ oore rèé o, ń la tàǹpàkò tí ò bá wọn yòókù tán yìí. Òun nìkan ló mọ oore. Sórí eléyìí tẹ́ ẹ̀ máa fi tọ́ ẹni láì.
Ìlábẹ́.
Ìlábẹ́ yìí. Àfòrè ṣe sú, àfi oore sú ní ṣe rè. Àfi oore sú ní ṣe. Òun lè ṣe oore fún jù tó rọ̀ ní lábẹ́. Òun nìkan lè gbà láàyè.
Láti máa lábẹ́.
Bí nǹkan bá fẹ́ gún ọ lọ́wọ́, òní ọ̀kọ̀ọ̀kọ̀ gún. Bá bá fẹ́ tẹ̀sí nǹkan wò, òun náà ní nǹkan kan. Onímọ̀ ní problem ṣáṣá. Òní sì ń jẹ́ gbádùn jù. Ló wà mọ̀ wò pé oore tí mò ń ṣe ò ní pa mí. Eléyìí. Eléyìí.
Àárín.
Àárín.
Ó ga jù wọ́n lọ nù.
Tó ga jù wọ́n lọ yìí. Àbára amóore jẹ lówó yìí. Gbogbo nǹkan la fi fún un. Ó ga jù wọ́n lọ fẹ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ṣé òun gbọ́? Kò ṣe thank you rí. Bó ṣe ń wò ó. Mo kàn ń mu díẹ̀ díẹ̀ ní o ní àsìkò. Tó rí eléyìí. Eléyìí.
Ok. Òkà Yẹmí nù.
Táyà bá ti òkà sí i. Àṣenibánidárò nù.
Àṣenibánidárò.
Eléyìí. Àṣenibánidárò. Àṣenibánidárò. Tó bá fẹ́ sọ pé ó fẹ́ ṣègbéyàwó, òun náà ni olówó filẹ̀ tó fi.
Òun ni wọ́n fò ká sí.
Bí ìyàwó rẹ bá yóò ka tó bá lòde tó bá lọ rí ṣàṣemáṣe ọmọ, owó rẹ lè rò ká. Bí wọn náà bá ṣe fún ìyàwó rẹ kọ̀ mọ̀, yóò máa ṣe bíi pé èèyàn kan gidi lòun.
Kúrúǹbété wá ń kọ́.
Sóhun. Iṣẹ́ burúkú kan lélẹ̀ wá sí.
Ìyẹn ọwọ́ tó kéré jù ń kíndìnrín òun ìkáwọ́.
Bó ṣe rí bíntín o. Iṣẹ́ burúkú kan ló wá sí.
Àtàǹpàkò nìkan.
Òun ló mú orí.
Òun náà la fi dìbò.
Bí ilẹ̀ Yorùbá ṣe rí nù. Tó o bá pàdé èèyàn márùn-ún, ẹyọ kan péré ló lè dá. Nílẹ̀ Yorùbá mẹ́rin, àforí sórí ṣe, àbíbí sórí aláìmoore, gbogbo ẹ̀ ló kún bẹ̀.
Tí ká wá sọ pé ẹlẹ́tàn ọ̀dàlẹ̀ ní Yorùbá.
Pátápátá. Ẹnìkan kọ̀wé kan, Sista tó kúrò Awólọ́wọ̀ ló fi ránṣẹ́ sí, ó ní ẹnìkan kọ báyìí pa Yorùbá. Ó ní the Awólọ́wọ̀ gave the Yorùbá a very undeserving kind of recognition, as if they are sophisticated, whereas they are not. Ó ní what history has known the Yoruba to be are a very warring type of people who never would want to achieve even the slightest form of unity. There's always going to be a war between a town and a town, a city, and there's never going to be that camaraderie to the extent that they want to tell each other the truth. They want to deal with themselves with some kind of sophistry.
And that is deceit and the rest of it. So the Yorùbá kó o tó rí òótọ́, ah, òórìn o, òórìn o, ká tó rí èèyàn bí baba Aláyínká, ah, yóò pẹ́ o, yóò pẹ́ o. Yorùbá le púpọ̀, Yorùbá le púpọ̀. Ebi wo ni wọn ti dúró àwa yìí? Kí wá ní ká wá ṣe?
Yorùbá le púpọ̀.
Ṣé Yorùbá ò lè ní? Ṣé Yorùbá ò lè ní? Ẹ ń bá sì sòótọ́ nù wọn, òní ò fara jìyà. Àwọn ẹlẹ́tàn wọn, àwọn wọn ń fẹ́ náà kówó wa náà ìgúnnu lóde tápà tápà lónìí ìgúnnu. D.O. Fágúnwà ó kọ ìwé kan. Inú ìwé yẹn, inú Ògbójú Ọdẹ, ó sọ bí Àkàrà Ògùn ṣe pàdé egbére. Àkàrà Ògùn wá ń fi egbére ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kí ni tiẹ̀ ní ń dààmú rẹ̀ gan, kí ni ìṣòro rẹ̀? A fẹ́ sùn, òun ní já sùn, lọ́mọ sunkún bí egbére. Ẹ a fẹ́ pẹran, ó ti mọ́ ilé ẹran lọ. Kí tiẹ̀ lẹ ní òsì, ẹni òfò tó ń gbé ká, kò tiẹ̀ bó tiẹ̀ ṣe rí, kò tiẹ̀ ga ju gò lọ. Ah, ìyẹn wá wọ èyí báyìí, ó wò báyìí. Ah, ó lẹ́yìn ọmọ èèyàn, wọ́n lè máa sunkún pa tiyín, omi ẹ̀ sì máa jáde ní ojú wa. Ikún mú wa, ẹ̀ tún máa fi bú wa. Àwa sì wo ọ̀rọ̀ yín. Bí wọ́n yí Ẹlẹ́dùà fún yín lọ́mọ méjì, ẹ̀ ní òtó. Ó fún yín lẹ́kan, ẹ̀ lẹ́ fẹ́ kọ́ mẹ́fà. Hílàhílo lẹ̀ ń bá káàkiri. Irọ́, ẹ̀tàn, òun lẹ fi ń jẹlé ayé. Kẹ́ ẹ tiẹ̀ jókòó láàrin ọjọ́ kan, kẹ́ ẹ ní à, ẹ jẹ́ á mú ìdàgbàsókè wá. Ní tó bá wọlé bẹ́ẹ̀, kẹ́ ẹ ti pín. Ń gbò sọ, á, Àkàrà Ológun wá wò pé òótọ́ lọmọkùnrin ló sọ, olójú wa tì ó. Ọlọ́run á dà sẹ́yìn rí tèmi mọ̀ ń bọ́ sí i ni. Wọ́n nígbà tó wà lọ ní ọwọ́ ẹni la fi ń túwà rẹ̀ ní í ṣe. Ó jẹ́ ń bèrè pé mọ́ bínú. Lọ́n bá wọ́n bá nà wọ́n nà fẹ́lẹ́fẹ́lẹ́. Mọ́ lọ, ẹ ṣe oore kan fún mi. Pẹ̀lú bó ṣe bú tó, egbére tó fún ní ní tí ọmọ fi fò. Nílẹ̀ Yorùbá lónìí, àwọn kan ṣì ń wá bí wọ́n sì jí ẹni egbére. Bí a ṣe rí nù.
Kí ló bíjà láàrin bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti igbákejì wọn S.L. Akíntọ́lá? Torí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀tẹ̀ Yorùbá náà rèé.
Jẹ́ ń sọ kíní kan fún ọ. Igbákejì bàbá wa Awólọ́wọ̀ gangan gan, òun ní ò pẹ́. Ó ní Bọ̀dé Thomas. Nígbà Bọ̀dé Thomas kú ni wọ́n ní bóò láṣẹ yan igbákejì. Bàbá wa Awólọ́wọ̀ kò wá mú ẹnì kankan. Àwọn wo ni wọ́n nífẹ̀ẹ́ sí? Ìgbòràlò àti tó wá láti Benin àti S.L. Akíntọ́lá, wọ́n sì dìbò ní lẹ́sẹ̀ lè fi wọlé. Ìyẹn ti kọ́kọ́ yẹ kó o mọ̀ pé Awólọ́wọ̀ ò fẹ́ wá ní pé bàbá sọ pé, kò sọ bàbá sọ pé rí o. Ṣùgbọ́n agbára, nǹkan ńlá lágbára. Agbára ò jẹ́ nǹkan kan fáwọ́lọ́wọ́, tágbára bá jẹ́ nǹkan fún ni. Ahmadu Bello, olólórí ẹgbẹ́ Northern People's Congress, òun jókòó sí Kaduna ni, kí ló ń bọ̀ wá ṣe lẹ́kọ̀ọ́? Bí agbára wà gangan lò, minister, kí wọ́n ti pè, premier, bí agbára wà nìyẹn. Ní control 65%, 35 lásán wọ́n send sí central now. Awólọ́wọ̀ náà gbélẹ̀ pé ẹ jẹ́ ń lọ máa takò wọ́n ní òkè lọ́wọ́ ká lè tún Nàìjíríà ṣe. Awólọ́wọ̀ ń wo bí wọ́n ṣe tún nǹkan ṣe. Agbára tó wọ ọwọ́ Akíntọ́lá, òun ló wá jẹ́ káwọn kan náà ráyè wọ ìdí àwọn méjèèjì. Pé agbára tẹ́ gbélẹ̀ bọ́kùnrin, àwọn kan máa fẹ́ mọ́ tí wọ́n ṣì lò. Akíntọ́lá mọ̀ ṣe báyìí, mọ̀ ṣe báyìí. Lọ́nà ni, "Ah, bàbá wa, ẹyin tíṣe tí ẹ jẹ́ kẹ́mi náà ṣe tèmi." Wọ́n gbọ́ pé ìyàwó kan ìra gbogbo ẹ̀. Àwa táwa láfẹ́nifẹ́re àmọ́ tó ṣẹlẹ̀. Oríṣi méjì náà ló wà nílẹ̀ Yorùbá. Àwọn tí a lè pè ní conservative, àwọn yẹn ni bíi Akíntọ́lá. Àwọn yẹn ni wọ́n tẹ̀lé àwọn Ahmadu Bello tí wọ́n ń wo pé àwọn náà tún súnmọ́ ní geography gan, wọ́n súnmọ́ àwọn ará òkè ọ̀yà. Tí mo sọ yóò yẹ o.
Àgbọ́yé.
Wọ́n súnmọ́ àwọn ará òkè ọ̀yà. Àwọn tí wọ́n wá jẹ́ progressives, àwọn yẹn náà sọ pé ẹ wò, ẹ jẹ́ kí àwa tá a bára wa mu, tá a bára wa jọ, tá a ní bíi pé ìpilẹ̀ṣẹ̀ kan náà, tá a fẹ́ jẹ́ kí wọ́n ó jẹ gàba. We have to maintain that kind of Yorùbá Igbo unturned to make sure that we are not commonly enslaved and even commonly exterminated.
We must make sure pé n tó jọ la fi wé o. Wọ́n ní èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. We were of the southern region, Southern Protectorate. And then there was the northern region. The northern region that could not sustain itself had to be merged. That was what brought out the amalgamation in 1914. The sustainability of the north was no more a feasible thing. But the south was very productive, very progressive, and the wealth in the south, they felt, can shoulder the cost and the, let me say, all that they will be needed to run the Northern Protectorate. Not just the cost, not just the administrative cost, but every other thing in terms of provision. So, but once that amalgamation was done, Awolowo realized that Nigeria was in trouble. Part of the reason why Baba Awolowo said if the East was allowed to go, either by acts of omission or commission, that the West must also go, is because tí East bá lọ, West nìkan ló máa kù lọ́wọ́ North. A ní lè perí mọ́ láíláí nìyẹn. Wọ́n máa jẹ gàba yẹn lé wa lórí. But if the West and the East stay together, it will be difficult for the North to ride us both. We will have the breadth, we will have the spread, we will have the resources to be able to face them commonly and together. Because he knew the mammoth nature of the feudal North. Àwọn táwọn fẹ́ràn ọmọ wọn nílé ní school. Àwọn ní àlùmájèrí tó yẹ pé bí ogun bá dé, àwọn yẹn náà máa kó bọn lé lọ́wọ́ pé kí wọ́n máa pa wá. Kò jẹ́ nǹkan kan fáwọn. The way they think and everything totally wrong in culture, in social experimentation, in upbringing, in religious indoctrination. Everything is so different between us and them. So Awolowo wanted a more cohesive South. But again, the Igbo náà, àwọn náà ní competitive nature kan that is, if not properly analyzed and properly understood, may even lead to having to come in with our clear mind and everything, and yet become subservient to them as well. But Awolowo said they are better to deal with, and there will be a structure. So Awolowo went into an agreement with Okpara. And the whole thing was to have a balance. Today, some of us are saying there must be a balance of terror. Bẹ́ẹ̀ bá gbébọn fún wọn, ẹ gbébọn fáwa náà. Àbí káwa náà lọ wá ìbọn tiwa. Ibì kan bẹ nínú Bíbélì táwọn pásítọ̀ wa yìí tí wọ́n ì preach. Èmi ó sì preach ẹ̀ fún ọ lónìí. Bẹ́ẹ̀ ni. Ọmọ àlùfáà lèmi, ọmọ ilé Léfì lèmi náà. Ah, àbí kíláàdé. Jésù sọ, ó ní aṣọ rẹ tó dáa o, agbádá rẹ tó ọmọ wọ abetí ajá rẹ lọ rèé tà kó lọ fi ra idà tó dáa torí àsìkò ń bọ̀. Àbọ̀ mọ̀kọ́ sọ bẹ́ẹ̀. Luke 22, Jesus said, "Go and sell your robe and buy a sword because that time will come that you will need a sword more than anything else." Nígbà tí wọ́n máa mú Jésù gan ní ọgbà Gẹ́sẹ́mánì, gbé lọ́wọ́ Peter, idà mélòó gan la ní? Ní mẹ́ta ọdún mẹ́ta náà tó. But when Jesus was finally departing, he gave a particular advocacy.
Kò jẹ́ ibi tá a rè mọ́ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ọ̀hún. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ Gbọ̀ǹkà, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọ̀kan lára àwọn àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Wọ́n ti gbà kan rí jẹ́ alukoro fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ yìí. Mọ́gàjí ni wọ́n nílẹ̀ Ìbàdàn. Àgbà ò ní tán lórílẹ̀, àmọ́ rèyìn bá. Mo rò pé a ti kẹ́kọ̀ọ́ kan àbó mi nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a ní pẹ̀lú wọn. Títí ọ̀la a tún pàdé lórí ètò Gbàgede Ọ̀rọ̀. Títí ìgbà náà tá a pàdé ńkọ́, Peter Ọlásùpọ̀, Captain P2 lórúkọ tèmi. Ó dìgbà.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.